Ṣé ẹ ti gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó ṣe nígbà tó dé sí Nàìjíríà? Ìyábọ̀ Òjó ti dé sí Nàìjíríà o, èyí lohun tó fẹ́ẹ́ ṣe. Irú kí wàá lélẹ́yìí? Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bá a ṣe ń sọ yìí, arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó tó lọ́ọ́ bọ́mọ rẹ̀ tọ́mọ lórílẹ̀‐èdè Canada àti Tanzania ti padà sí Nàìjíríà báyìí o. Òṣèré náà ti wọ̀lú Èkó wá. Kì í ṣòun nìkan ló dé pàápàá, òun àti Tóyìn Abraham tí wọ́n tún máa ń pè ní Oversabi Aunty ni wọ́n jọ dé. Ká má gbàgbé pé ọ̀sẹ̀ tó kọjá ní Tóyìn Abraham tẹ bàálù létí lọ sórílẹ̀‐èdè Tanzania, níbi tó ti lọ́ọ́ bá wọn ṣọlọ́jọ́jọ́ 40 ọjọ́ Rakim tó jẹ́ ọmọ ọmọ Ìyábọ̀ Òjó. Lásìkò náà ní Ìyábọ̀ kéde pé òun ti ń bọ̀ nílé, tí Tóyìn sì sọ fún un pé ó gbìyànjú nítorí gbogbo iṣẹ́ rẹ̀ ló fi sílẹ̀ tó fi lọ́ọ́ mójútó Priscilla nígbà tó lóyún àti títí tó fi bímọ rẹ̀ sí orílẹ̀‐èdè Canada, tí wọ́n sì fi kọ́mọ náà padà sórílẹ̀‐èdè Tanzania tí bàbá ọmọ tuntun yìí ti wá. Lásìkò tó ń sin màmá rẹ̀ àti Tóyìn Abraham tí wọ́n jọ ń lọ sílé lọ sí pápákọ̀ òfurufú ni Tóyìn bẹ̀rẹ̀ sí fi Priscilla ṣe yẹ̀yẹ́. Ṣé ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé ọmọbìnrin náà yóò máa ṣomi lójú ní bí ìyá rẹ̀ ṣe ń padà sí Nàìjíríà? Ṣùgbọ́n ṣe ni Priscilla ń rẹ́rìn-ín tó sì ń fẹnu kò Tóyìn lẹ́nu lẹ́ẹ̀mẹ́wàá. Nígbà tó yá ló ṣe àmì bí ẹni tó ń sunkún pẹ̀lú bó ṣe fọwọ́ sójú, bó tilẹ̀ jẹ́ pé kàn ń díbọ́n ni. Èyí ni Tóyìn rí tó fi sọ pé Priscilla jẹ́ akíkanjú bíi màmá rẹ̀ o. Ó lóun kò rí i kó sunkún rí, bẹ́ẹ̀ sì níyà rẹ̀, àǹtí Ìyábọ̀ Òjó, ń làwọn méjèèjì bá tún bú sẹ́rìn-ín. Ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹfà oṣù yìí ni wọ́n kúrò ní Tanzania tí wọ́n sì dé sí Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí. Bí wọ́n ṣe balẹ̀ sí pápákọ̀ òfurufú ni Tóyìn ti gbé fídíò tóun àti Ìyábọ̀ jọ ṣe jáde, tó sì ń ṣàfihàn pápákọ̀ òfurufú ilé wa tí wọ́n ti ṣe dáadáa. Bẹ́ẹ̀ ló ń sọ fún Ìyábọ̀ pé, àǹtí Ìyábọ̀, ṣé ẹ rí pápákọ̀ òfurufú ilé wa bó ṣe dùn ún wò lójú? Ṣé ẹ rí bó ṣe fáìn? Níṣe làwọn méjèèjì sì fọwọ́ kọra wọn lọ́rùn tí Ìyábọ̀ ń sọ pé òun ti dé o, àti pé oṣù kejìlá yìí máa lágbára gan-an, ó máa dùn gan-an. Bẹ́ẹ̀ ni Tóyìn náà ń sọ pé oṣù náà máa dùn gan-an, nítorí inú oṣù kejìlá yìí ni Tóyìn máa gbé fíìmù rẹ̀ tó ti ń polówó, èyí tó pè ní Oversabi Aunty jáde. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé náà máa ń gbé fíìmù jáde ní gbogbo inú oṣù kejìlá ọdún. Tọdún yìí pàápàá kò sì ní yàtọ̀, nítorí òṣèré náà sì kéde pé fíìmù òun náà máa jáde nínú oṣù kejìlá. Ní báyìí, gbogbo èèyàn ló ń retí ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú bí Ìyábọ̀ Òjó ṣe dásẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ń retí ohun tí ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Very Dark Man tó ti fàwọn ẹ̀sùn kankan Ìyábọ̀ Òjó nípa ọ̀rọ̀ ikú Mohbad àtọmọkùnrin olórin ní Azeez Fáṣọlá táwọn olólùfẹ́ mọ̀ sí Naira Marley máa ṣe. Ṣe ṣáájú àsìkò yìí lọmọkùnrin náà ti ń sọ pé kí Ìyábọ̀ máa bọ̀ nílé tó bá tó bẹ́ẹ̀. Ìgbà kan sì wà tó sọ pé òṣèré náà ti ń múra láti gbàwé ìgbélùú ní Canada, ó ní kò fẹ́ padà sí Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni Naira Marley pàápàá náà sì sọ bí òwe pé Èkó dùn, máa bọ̀ nílé. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ Ìyábọ̀ Òjó dáwọn èèyàn náà lóhùn gbà náà pé kí ló fẹ́ ṣẹlẹ̀ tó bá dé? Ṣé wọ́n fẹ́ pa ni? Àbí wọ́n máa sọ pé kó má rìn ńlẹ̀ mọ́? Ohun tó le jù tí wọ́n lè ṣe ni kí wọ́n pè é lẹ́jọ́, kóòtù ni ó sì bá wọn yanjú gbogbo ẹ̀sùn tí wọ́n bá fi kàn án. Bó tilẹ̀ jẹ́ pé bí Ìyábọ̀ ṣe kéde pé òun ń bọ̀ nílé, tó sì gbé fọ́tò òun àti ọmọ ọmọ rẹ̀ sórí ìkànnì rẹ̀, làwọn alátìlẹyìn Very Dark Man ti ń sọ pé àwọn tí ń retí rẹ̀ o, àwọn ò lè dúró kó dé rárá. Nínú fídíò tí Ìyábọ̀ Òjó fi kéde pé òun ti dé sí Nàìjíríà làwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí káàbọ̀, tí wọ́n sì ń sọ pé ìyáláyà yín ti dé o. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé òun ti ẹ̀ rò pé wọ́n máa lọ pàdé rẹ̀ ní pápákọ̀ òfurufú ni, tí wọ́n sì máa gbé e níbẹ̀. Oríṣiríṣiì orúkọ làwọn èèyàn ń fún òṣèré yìí tí wọ́n sì ń kí káàbọ̀. Bí wọ́n ṣe ń pè ní Queen Mother ni wọ́n ń sọ pé Godmother, ni wọ́n ń sọ pé Grandma, ni wọ́n ń sọ pé ìyáláyà wọn, ni wọ́n ń sọ pé ọkọ wọn ti dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èpè lẹ́nìkan kìbọnú tiẹ̀, ó ní igbá là á pa, ẹnìkan kì í pàwọ́, kò sẹ́ni tó lè rí Queen Mother fi ṣe ohunkóhun. Nǹkan kejì táwọn èèyàn ń retí pé ó ṣeé ṣe kí Ìyábọ̀ tún mójútó, ó ní tí èpè ńláńlá tí òṣèré ilẹ̀ wa ní Lizzy Anjorin ṣẹ́ fún òun àti ọmọ pẹ̀lú ọmọ ọmọ rẹ̀. Ká má gbàgbé pé ìjà burúkú ló ń lọ láàrin àwọn òṣèré náà, tí Lizzy sì máa ń fojoojúmọ́ bú òṣèré yìí àtọmọ rẹ̀ pẹ̀lú ọmọ tí Priscilla ṣẹ̀ṣẹ̀ bí. Àìpẹ́ yìí sì ní Ìyábọ̀ Òjó fèsì sí ọ̀rọ̀ táwọn kan ń sọ pé inú àwọn kò dùn bí ó ṣe fún òṣèré náà lésì, tí ó sì gbé ìgbésẹ̀ kankan lọ́nà òfin láti dá a lọ́wọ́ kọ́.
Òṣèré yìí náà fún àwọn alátìlẹyìn rẹ̀ lésì ńgbà náà pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lòun ń gbọ́ tóun sì rí i, bẹ́ẹ̀ làwọn agbẹjọ́rò òun pàápàá ń ṣàkíyèsí gbogbo rẹ̀. Ó lófin táwọn agbẹjọ́rò òun fóun ni pé òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀, olófin náà lòun ń tẹ̀lé, àti pé òun ṣètọ́jú ọmọ àtọmọ ọmọ òun lọ́wọ́. Ó ní tóun bá ti padà sí Nàìjíríà lòun máa tó yanjú ọ̀rọ̀ èébú àti èpè tó ṣèré ẹgbẹ́ ẹ̀ máa ń fojoojúmọ́ fún àwọn ọmọ òun yìí. Èyí làwọn olólùfẹ́ òṣèré yìí fi ń retí pé pẹ̀lú bó ṣe dé sí Nàìjíríà yìí, oríṣiríṣiì nǹkan ló máa ṣẹlẹ̀ láàrin ọjọ́ díẹ̀ síra wọn. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ti ń kí Tóyìn Abraham, wọ́n lọ́rẹ̀ẹ́ dáadáa ni, ó ṣojú ó sì tún sẹ́yìn, wọ́n ló kó àdúrótì ńlá tó ṣe fún Ìyábọ̀ Òjó. Ṣe é ti gbóhun tó ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀? Títí tá a fi ń kọ̀ròyìn yìí, inú òṣèré ilé wa tó máa ń ṣètò lórí ayélujára tí ò fẹ́ràn wàhálà rárá ni Bíọ́lá Adébáyọ̀ kò dùn rárá o. Òṣèré náà pàápàá kò sì fìbù pé inú òun ò dùn. Ọ̀kan nínú àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú ilé wa, ìyẹn Air Peace, ni òṣèré náà ń bínú sí i. Ṣe lọ́sẹ̀ tó lọ lọ́hùn ni Abíọ́lá lọ sórílẹ̀‐èdè United Kingdom, bàálù yìí ló sì bá lọ sọ́hùn. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ ńgbà tó fẹ́ wọ bàálù náà. Obìnrin aláboyún kan tí wọ́n jọ fẹ́ wọkọ̀ òfurufú náà ní Bíọ́lá gbìyànjú láti ràn lọ́wọ́ tó bá gbé ẹrù ẹ̀. Lásìkò tó ń gbìyànjú láti ran aláboyún yìí lọ́wọ́ ní fóònù rẹ̀ jábọ́ sínú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n tí ó mọ̀. Ọ̀kan nínú àwọn tí wọ́n jọ wọ bàálù náà ló sọ fún un pé fóònù rẹ̀ ló jábọ́ sínú ẹ̀rọ̀pléènì ńgbà tó ń bá aláboyún náà gbé ẹrù lọ, tóun sì mú un pé kóun fún un, ṣùgbọ́n ó ti rìn jìnnà. Ó léyìí ló mú kóun fún ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú náà ní fóònù ọ̀hún. Bíọ́lá ní lẹ́yìn tí bàálù àwọn balẹ̀ ló ń lọ bóṣìṣẹ́ ọkọ̀ òfurufú náà láti béèrè pé ṣé lóòótọ́ ni wọ́n fún ní fóònù òun. Ó sì sọ pé lóòótọ́ ni. Lòun bá ní kó fóun ní fóònù náà. Níṣẹ́ lobìnrin yìí sọ fún Bíọ́lá pé wọ́n ti lọ́ọ́ fi fóònù náà sínú àwọn ẹrù tó sọnù, àti pé kí Bíọ́lá má ṣèyọnu, ó máa rí fóònù rẹ̀ gbà padà. Òṣèré yìí nígbà tó ń dé UK tó ń béèrè fóònù òun ni wọ́n bá tún sọ pé wọ́n ti dá a padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Bíọ́lá ní níṣe ni wọ́n ń béèrè píìnì tó ń fi de fóònù náà, tóun sì ń pe fóònù ọ̀hún tó ń dún tí ò sẹ́ni tó gbé e. Bíọ́lá ní gbogbo ìgbìyànjú òun láti gba fóònù òun padà ló já sí pàbó. Ìdí nìyí tí òṣèré náà fi pariwo pé kí gbogbo ọmọ Nàìjíríà gba òun, kí wọ́n bóun bẹ iléeṣẹ́ Air Peace kí wọ́n fóun ní fóònù òun. Ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ̀rọ̀ tako iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà. Wọ́n á ní tó bá yá, wọ́n á sọ pé àwọn èèyàn dẹ́yẹ sí ohun tó jẹ́ ti Nàìjíríà, wọn ò lò ó. Wọ́n ní ṣé èèyàn lè máa ṣerú nǹkan báyìí káwọn èèyàn máa lọ sọ́dọ̀ wọn, tí wọ́n sì mọ̀ pé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe lásìkò yìí orí fóònù ni. Fóònù ló dàbí báǹkì téèyàn ti ń gbowó, tó ti ń sanwó, orí rẹ̀ lèèyàn ti ń rà, tó ń tà, tó sì ń ṣoríṣiríṣi nǹkan. Ẹlòmíín náà bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ Air Peace yìí, wọ́n ní ìwà ìbàjẹ́ kún ọwọ́ wọn. Ẹ̀bẹ̀ ni Bíọ́lá Adébáyọ̀ ń bẹ àwọn iléeṣẹ́ náà báyìí o pé kí wọ́n dá fóònù òun padà fóun, kóun lè rí fi ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kóun ṣe.